A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo kí gbogbo ayé tí à ń wò wá níbikíbi tí ẹ bá ti ń wò wá. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Kasman Media, YouTube channel wa, Facebook wa, Kasman Media TV. Ẹ follow wa níbikíbi tí ẹ bá ti ń wo fọ́nrán ètò yìí. Kódà tẹ́ ẹ bá mi ní YouTube channel mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ follow wọn. Bẹ́ẹ̀ ni àjọ ń gbéra wa ní àrùgẹ ni. Ẹ jẹ́ pé ní ọ̀fọ̀ kan ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ tèmi ọ̀fọ̀ ni, lọ́dọ̀ tí ó dẹ̀ lè má jẹ́ ọ̀fọ̀. Lọ́dọ̀ tèmi ìbànújẹ́ ni, lọ́dọ̀ tí ẹ ó lè má jẹ́ ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni, torí nǹkan á máa dùn ní ju ẹni lọ. Torí ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, ẹni tí mo mọ̀ dáadáa ni. Bẹ́ẹ̀ ni, ẹni tí mo mọ̀ dáadáa ni. Ní gbogbo nǹkan téèyàn fi ń mọ̀ yẹn ni mo fi mọ arábìnrin yìí. Bẹ́ẹ̀ ni, tí a pè ní Ẹlẹ́hàá Morufat. Bẹ́ẹ̀ ni, Ẹlẹ́hàá Morufat Oyinkanṣọ́lá. Ẹlẹ́hàá Morufat Oyinkanṣọ́lá. Ó ti wá ṣe ń ṣe ká gbọ́ pé Ẹlẹ́hàá Morufat Oyinkanṣọ́lá ó padà ti di Ẹlẹ́hàá Morufat Ifákànyìnsọ́lá. Subhanallah. Má jẹ́ kó ṣe é lè mọ̀, má rò pé kí ni Kasmon sọ yìí. Tó bá jẹ́ pé Ifákànyìnsọ́lá ni wọ́n ń jẹ́ láti ilẹ̀, mi dispute ẹ o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó di láti Oyinkanṣọ́lá, ó di Ifákànsọ́lá, kinní kan Ifá ṣe kinní kan. Lẹ́yìn wá gbà bẹ́ẹ̀, Ẹlẹ́hàá wá dẹni tó ń ṣí orí. A'udhu billahi minash shaitani rajim. Mùsùlùmí lèmi ò máa ń sọ. Bí n dẹ̀ ṣe jẹ́ mùsùlùmí, ọmọ Yorùbá ni mí. Bẹ́ẹ̀ ni, ìní fọwọ́sí júwe ilé bàbá mi. Èmi lọ́mọ sáyò òrò ọmọ ẹbẹ dímọ̀ kọ ogun òjàjà kó jara sẹ́yìn mi háìdì mi dispute láti sọ ìlú tí mo ti wá. Ojú ò tì mí láti pera mi lọ́mọ Yorùbá, ojú ò tì mí láti pera mi lọ́mọ Ìsẹ́yìn. Bẹ́ẹ̀ ni, kódà bílù mi tóbi jùlú mi lọ, Ìsẹ́yìn ni mí, Ìsẹ́yìn ni rẹ̀ mi. Ayétò làwọn bàbá mi ti ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ ni, lẹ́gbàá Ẹ̀gbádò làwọn bàbá bàbá mi ti ṣẹ̀ wá, lẹ́gbàá Ẹ̀gbádò. Ṣùgbọ́n Ìsẹ́yìn ni mí. Ìbànújẹ́ ni fídíò yìí jẹ́ fún mi. Fún wọn tó bá wọn fídíò yìí fúngbà àkọ́kọ́, ìbànújẹ́ láǹlà ló jẹ́ wípé Ẹlẹ́hàá ó ṣe ojú lánàá tí mo rí pósì yẹn. Wàláì tàlá ìsúnmọ́bí lẹ́lẹ́sílẹ̀ wà, mo fẹ́ lè máa sunkún. Ó dàbí ẹni pé mi rí Ẹlẹ́hàá kó ṣí ojú rí. Ó dàbí ẹni pé mi rí Ẹlẹ́hàá kó dọ́ọ̀bù jẹ̀lìbábà rí. Wàláì, bó ṣe lójú mi yẹn, súnmọ́bí lẹ́lẹ́sílẹ̀ wà, mi wá òkè, mi gbádùn, mi gẹ́tì ara mi. Ó jẹ́ ìbànújẹ́ fún mi. Ó jẹ́ ìbànújẹ́ fún mi pé Ẹlẹ́hàá. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo lọ sí Mayor tá a mọ̀ sí Muslim Association of Yorùbá Nation. Rárá, mo pe àfáà Akeem Àmọ̀fẹ́, mo pè wọ́n pé àfáà Akeem, kódà wọ́n ti ń sùn tó bí 12 àbí kìíní ni mo rí mẹ́sẹ̀gì yẹn. Àfáà Akeem, mo rí kẹ́ báyìí, ṣé ẹ rí ni? Wọ́n láwọn rí o. Bó ti jẹ́ pé àwọn ti sọ̀rọ̀ pẹ́ sí pẹ́ sínú gúrùpù, àwọn torí ohun táwọn rí, àwọn sọ̀rọ̀ sínú gúrùpù pé ah, wọ́n mùsùlùmí aṣọ nǹkan nu o. Mo rí post kan lénìí tí mo post pé bad news. Yeah, let me go my page. Mo post pé bad news, bad news. Yeah, that's what I post. Mo post bad news. Èèyàn kan comment. Bẹ́ẹ̀ ni, èèyàn kan comment. Jẹ́ ń sọ pé nínú àwọn alákatakítí Islam, bẹ́ẹ̀ ni, nínú àwọn alákatakítí mùsùlùmí, èèyàn kan comment. Ẹ pé kí ló sọ? Subhanallah. Ó ní ah, la ilaha illallah. Ẹ jẹ́ nǹkan comment ẹ̀ nìyẹn nínú àwọn alákatakítí Islam.
Mo ní bad news. Ẹni wá sọ pé òun bọ́ ẹjẹ́ ń wo. Ọ̀pẹ ni ẹni Okunlọ́lá Ọládipúpọ̀ Ibrahim, ẹ̀rẹ́ mùsùlùmí ni bọ̀. Àwọn tí ò kí ń lo fọ́tò yẹn ni ẹ ti mọ̀ wọ́n. Tó o bá ti lè gbé fọ́tò ẹ sí Facebook, má wá sí Facebook. Facebook ni wọ́n pè face appear, let your face show. Tó o bá ti lè show ojú ẹ, ẹ̀yin náà ẹ lọ sí page tí náà, ẹ lọ sí site Salafi 1990 náà. Ara ẹ̀yin tẹ convince, ara ẹ̀yin ẹni bú tẹ dá wàhálà sẹ́ni náà lọ́rùn tó fi kó ní Islam náà lélẹ̀, ara yín náà ni. Ẹni wá post, ó wá sọ pé there is no bad news for this Muslim, for the Muslim, because Islam does not need anybody. La ilaha illallah. Ẹni pé ẹni mùsùlùmí, ó ní kò sí nǹkan tó burú nínú kéèyàn pò nínú ẹ̀hánà tó Islam ò ní ìdèyìn kankan. Ah, ó jẹ́ ká mọ̀ pé irú ẹ̀yin báyìí náà lẹ ti ẹni yìí. Bẹ́ẹ̀ ni, tí nǹkan bá ń sọ̀rọ̀ tẹ̀jìbílì mú bí asibábí làháìlà, tí nǹkan bá ń bọ̀, ẹ jẹ́ ká máa wo sílísílà, ká máa wo shane tí kinní yẹn ń bá bọ̀, ká wo shane tó ń bá bọ̀. Kíni kíní yẹn fẹ́ bí fún wa? Gain wo la fẹ́ jẹ́ ń bẹ̀? Now nísìn, example, èmi lápèjúwe nísìn, mo lọ sí stadium, mo lọ wo ball. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ní stadium yẹn, +1 ni máa jẹ́ ń bẹ̀. Ẹ get, ní stadium yẹn, +1 ni máa jẹ́ ń bẹ̀. Nílé mi, -1, +1. Jẹ́ tún ló bá tó làákàyè yín lè máa gbé. Ẹ̀yin kò ṣe làákàyè ni mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin kàràkìtì yẹn mo pé làákàyè lè máa gbé o. Tí ọ̀rọ̀ kì í yé yín, ẹ jẹ́ n sọ báyìí pé èmi ní 1,000 lọ́wọ́, ìwọ ní 1 million lọ́wọ́. Nínú 1,000 tèmi, mo wá fún ẹ ní ₦100 kún 1 million yẹn, mo tún sọ ẹ́ dolówó ni. Ẹ guess, mo fún ẹ ní ₦100 kún 1 million, owó ẹ di 1 million 100 naira. Owó tèmi, àdínkù wá bá owó tèmi, owó tèmi di ₦900 fún 1 million. Why tá a sọ pé à nídìí yẹn nínú Islam? Ṣé jákun ṣó lè púfù àyà kan tó sọ bẹ́ẹ̀ pé à nídìí yẹn nínú Islam? Ah, oh, inú mi bàjẹ́ gan. Sọ́nbì lẹ́lẹ̀ sílẹ̀ ilẹ̀ wa, inú mi bàjẹ́ gan torí mo mọ ẹlẹ́yà. Ẹlẹ́yà máa fà èèyàn dáadáa ni. Ẹlẹ́yà ò dẹ̀ kí n fi nǹkan pamọ́. Ohun tí Islam dẹ̀ ń sọ nìyẹn. Ẹlẹ́yà ò fi nǹkan pamọ́ o. Tó bá ṣe ẹlẹ́yà, ó máa come out for you, ó máa come out for you. Gbà lágbájá, ẹ ṣe nǹkan báyìí fún mi, tó bẹ́ẹ̀ tá a jọ ṣe, tá a jọ wọnú ara wa dáadáa ni. Gbàtí mo máa gbọ́n pé ẹlẹ́yà ṣíjú, ah, wàláì, àná Sunday òru àná ni mo rí. Mo ń ṣe fídíò yìí ní àárọ̀, mo ń ṣe ní alẹ́ Monday ní 10 after 10 p.m. Nigeria time. Àná yẹn tí mo rí yẹn ni mo kọ́kọ́ fẹ́. Àná yẹn ló ṣe ká ní mo ṣe fídíò yìí lánàá ni, ẹ̀yìn ẹ̀mí màá máa sunkún, ẹ̀ẹ́dẹ́ máa yín pé mo ń sunkún. Wàláì, bómi ẹkún ṣe jìnnà tó lójú mi àná yẹn, mò ń sunkún sínú ní àná yẹn, mò ń sunkún sínú ní àná yẹn, bí omi ẹkún ṣe jìnnà sí ní ojú mi sí, because ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi pé tó bá ti lè mute, don't call me. Tó bá ti lè mute, don't call me. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi pé irú kí leléyìí, ṣáà ń lékún ni àbá ń dínkù nínú Islam? Ẹlẹ́yà wa ń sọ àwọn, mo ṣe ń bọ̀ lórí ẹlẹ́yà náà o, bẹ́ẹ̀ kò ní jẹ́ ní fídíò yìí, part two náà ń bọ̀. Ẹlẹ́yà wa ń sọ̀rọ̀ kan pé àwọn kan wọ́n sọ ẹ̀ tí wọ́n tún wá sọ pé Àwọn kan ń dún mọ̀rú mọ̀rú mọ́ àwọn. Wọ́n dárúkọ ọba Yewa, ọba ìlú wọn. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Àwa máa ń respect ọba dáadáa. Àwọn oṣù àwọn tí wọn kì í tẹ̀ fọba rárá, àwa kọ́, àwa máa tẹ̀ fọba, torí Ọlọ́run sọ pé innal muluka ìsáádákàlù kọ́rin yàtá ní àfúsàdúrà. Tó bá ti lè mú to end the call fún bàbá Ọlọ́run gangan fún ààrẹ pọ́n àwọn ọba lé. Àáfàá dẹ̀kọ́ ni bàbá ọba, ọba ni bàbá àáfàá. Ohun tó bí àáfàá ni bàbá ọba yàtọ̀, ẹ má dà á pọ̀. Ìlọrin níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ṣé wàhálìmì ni wọ́n jọ lògbà tàfọ̀njá, baálẹ̀ làfọ̀njá. Àáfàá ní Ṣéwù Álímì gbédè lọrin. Àáfàá òun Ṣéwù Álímì gbédè Ìlọrin. Ṣéwù Álímì ò jọba ńlọrin o, ẹ má ṣì gbọ́ o. Sọ́ọ́líù ló jọba tí ń ṣe ọmọ Ṣéwù Álímì. Ṣéwù Álímì jẹ́ àáfàá, ọmọ rẹ̀ jọba. Wọ́n sọ pé àáfàá bàbá ọba o, àáfàá ni. Ohun tó bí àáfàá ní bàbá ọba nìyẹn. Ṣéwù Álímì àáfàá, ọmọ rẹ̀ ọba. Ṣé ẹ mọ ọba yẹn ni? Àáfàá ni bàbá ẹ. Ókè, ẹ mọ ọba yẹn, àáfàá ni bàbá ẹ, àáfàá ni bàbá ẹ. Ṣéwù Álímì ni bàbá ẹ, òun ló bí àáfàá ni bàbá ọba. Kì í ṣe àwa wítẹ̀yìn wí lọ́yọ̀ọ́ yẹn tí Saoty wí ní Ọ̀yọ́ yẹn rárá. Ètò Ọ̀yọ́ yẹn ṣẹlẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe àwa wí tí Saoty wí yẹn. Bẹ́ẹ̀ ni Ṣéwù Álímì àfáà ni, ọmọ ẹ̀ Sọ́ọ̀lù ọba, àfáà ni bàbá ọba. Àwọn ò wá ń ṣe táwọn pé àlè tẹ̀fọ́ bá, àwa máa ń tẹ̀fọ́ bá o. Èmi a máa tẹ̀fọ́. Mo ṣí fìlà fún adé kábíyèsí gbogbo ọba rẹ Yorùbá. Ọmọ Yorùbá là wa, Yorùbá ni mí, Yorùbá nìran mi. Kò dẹ̀ sí bí mo ṣe ṣe Islam tó ìlè fi rán ẹ̀mí sílẹ̀. Ìwọ tí ò bá tẹ́ lọ́rùn ni ò tẹ́ lọ́rùn, torí láwùbá gangan wọ́n cherish ìran wọn. Bẹ́ẹ̀ ni. Láwùbá gangan wọ́n cherish ìran wọn. Kí ló wá sọ? Ẹlẹ́yà wa sọ pé àwọn àáfàá kan threaten àwọn èèyàn alákatakítí pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ ìyàwó yìí gan òun ẹ̀ hà. Ẹ̀yin wèrè wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó yìí ni òun ẹ̀ hà, starting from Salafi 1990 débi tó dé. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó yìí ni òun ẹ̀ hà. Àwa wí, ẹ máa dà nǹkan rú, ẹ máa dá wàhálà sílẹ̀. Èmi wá ń sọ pé ìbànújẹ́ ló jẹ́ fáwọn mùsùlùmí. Ìwọ wèrè kan comment pé ìbànújẹ́ kọ́ ló jẹ́ fún wa. Kí ló wá jẹ́ fún wa o? Ṣé ìdùnnú ni pé yẹn bọ́ ẹ̀yà sílẹ̀? Ẹni tó bọ́ ẹ̀yà sílẹ̀, ó mọ̀ pé ó ti kónú Islam, ó ti fi style kónú Islam. Ẹlẹ́yà, mo bẹ̀ yín, mo sì ń bọ̀ fún yín. Ẹlẹ́yà o, ẹlẹ́yà, mo sì ń bọ̀ fún yín lọ́tọ̀, because wọ́n bí lẹ́lẹ́ sílẹ̀ ilẹ̀ wọ ah, wàláì, mo nífẹ̀ẹ́ yín. Nǹkan ẹ̀ka mo fi nífẹ̀ẹ́ yín pé tó bá ṣe ẹlẹ́yà, ó máa sọ. Ẹni tí mo mọ̀ dáadáa ni mo mọ̀ tí wọ́n ń gbé. Tó bá ṣe ẹlẹ́yà, ó máa sọ pé ó ṣe òun. Irú àwọn tí ànẹ́bí dẹ̀ fẹ́ nìyẹn, irú àwọn tí Islam fẹ́ nìyẹn. Kò ń ṣe ẹ̀yìn téèyàn ń ṣe ẹ̀yìn tẹ́ gbé síkùn tẹ́ ẹ̀ ní sọ, tẹ́ gbé sára tẹ́ ẹ̀ ní sọ. Kí ló wá ẹ̀? Kí ló retí lọ́dọ̀ mi? Jọ sọ nǹkan tó retí lọ́dọ̀ mi o. Kí ló retí lọ́dọ̀ mi? Ó retí pé kínú mi máa dùn pé ẹlẹ́yà kan kò ní Islam. Ẹlẹ́yà, Yorùbá Nation kọ́ ní ẹ kò ní Islam o. Yorùbá Nation, ẹ jọ, ẹlẹ́yà, mo fẹ́ kẹ́ jáde kẹ́ clear àárín yẹn. Yorùbá Nation tẹ́ ẹ̀ ń ṣe kọ́ ló ní ẹ kò ní Islam.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo gbọ́ fídíò yìí, mo wò ó, mo wò lẹ́ẹ̀mejì, mo tún fi ń ṣọ̀tì, mo fast ẹ̀ kí n bá lè wo kí n tó sùn, kí n wo tó kí n tó sùn. Gbogbo àwọn ọ̀tẹ́ sọ wàláì tàláì lọ́dọ̀ mi àwáwí ni, ṣùgbọ́n mò ń bọ̀ lórí ẹ̀. Mo kàn fẹ́ kókó fẹ́ ṣe fídíò fáwọn eléré ibú, àwọn ẹni ibi Sálàfí 1990, àwọn ọ̀ka yẹn. Ẹ ẹ̀ yẹn pè sínú Islam fa, ẹ ẹ̀ yẹn pé àwọn tí bàbá wa ti ṣiṣẹ́ pè sínú Islam, lọ́pọ̀lọpọ̀ yín lé pọ̀lú Islam. Èdè ohun ìlàsẹ̀ bí lè bí kábílẹ̀ hekimọ̀ ẹ lóye, ẹ lọ́gbọ́n tó fi ń pèèyàn sínú ẹ̀sìn. Iná lẹ̀ ń pín kútúbí ti kúnlẹ̀. Ṣé Imran Ẹlẹ́yà wọ́n ti sọ fún wa pé Sálàfí politics ni, òṣèlú ni, business ni. Ẹ sọ míì, kílẹ̀ tó fẹ́ sọ? Irọ́ wo lẹ tó fẹ́ pa? Wọ́n ní business ni, òṣèlú lẹ̀ ń ṣe, ẹ̀ ń bóbò wa ni. Ẹ dákun, irọ́ wo lẹ tó fẹ́ pa? Kò sọ̀rọ̀ lẹ́nu ẹyẹ yín mọ́, kò sọ̀rọ̀ lẹ́nu ẹyẹ yín. Sálàfí 1990, ta ló ń bàlú jẹ́ o? Sálàfí 1990 ni. Ta ló ń bàlú jẹ́ o? Sálàfí 1990 ni. Ẹ̀yin lẹ́ ń bàjẹ́. Àwọn bàbá yẹn pàápàá, àwọn sùnmọ́tò ní mọ́mìn, wọ́n á kúrò níbi tí wọ́n ń gbé, wọ́n á lọ nú igbó, wọ́n á lọ ṣe jihad.
Ṣé mo lè sọ? Ẹ̀yin kíní tape yẹn, ó ẹ mọ̀ nígbà táìmù àti náà sẹ́yìn Ó kó kọ̀rẹ́ wá sílẹ̀.
Mo ń bọ̀. Mo ń bọ̀, máa ṣe bíkà wọn lọ. Àwọn jihad táwọn bá wá ṣe, ẹ fẹ́ bá ṣe àwọn báyẹn jẹ́ ni Ọlọ́run ní fún yín ṣe. Ẹ̀yin lẹ́ ń bàjẹ́, ẹ̀yin lẹ́ fẹ́ sọ Islam di nǹkan tóbi. Kéwù tó kún bọ̀ lẹ́kẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín kéwù tó kún bọ̀ lẹ́kẹ́. Ẹ ti da nǹkan fáwọn bàbá wa, àfi ká dìde tì í. Ẹ̀yin kọ̀ndẹ́mù súfí. Kí ni jẹ́ súfí lọ́dọ̀ àwọn àfà? Ìṣe mímọ́ ni, àìlálà, sọ́dísọ́là, hamdala, la ilaha illallah, Allahumma salli ala sayyidina Muhammadin. Àwọn kan tí ń jẹ́ subhana rabbika, subhana rabbika bihamdihi, subhana rabbika al-azim. Àwọn kan tí ń jẹ́ súfí nìní. Ṣùgbọ́n wèrè yín dé, ẹ dá gbogbo ẹ̀rú. Bẹ́ẹ̀ ni, ẹ dá gbogbo ẹ̀rú. Ẹ̀yin inú Ọlọ́run. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, bá wa share ẹ ní YouTube. Tẹ́ bá ti wo fídíò yìí, ẹ share, ẹ subscribe sí YouTube tẹ́ bá ti ń wò. Facebook gangan, Kasmon Media, ẹ like, ẹ follow, ẹ share. Ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ. Èròǹgbà yín, má gbàgbé láti comment, share your opinion. Part one lélẹ̀, mo ń bọ̀ padà lórí ilé àgẹ̀gẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wà wọ́wọ́? Ó dàbọ̀.